Ẹ ló bàbá mi, bó o ní?
Mo wá fi máa.
Ẹ kú ọjọ́ mẹ́ta. O ṣeun kú ìtọ́jú mi. Ìyàwó ẹ̀ ń kọ́?
Ó wà dáadáa.
Àdúpẹ́ fọlọ́, àdúpẹ́ fọlọ́. Dàpọ̀, mo fẹ́ rí ọ.
Ẹ ṣé kò lè mà?
Rárá.
Ẹ bóyá tí àwọn ìbàdí màá jẹ́ kó mọ̀ pé ẹnì ká wá rí yín.
Ìwọ nìkan ni mo fẹ́ kó o wá sọ́dọ̀ mi. Ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ.
Èmi nìkan? Ẹ má bínú wa, ẹ tó tó ṣe bí òwe mà. Ẹ mo rò pé wọ́n máa ń sọ pé a kì í sòsà lódò kí lábẹ́lábẹ́ má mọ̀ ni.
Òótọ́ ló sọ, àmọ́ nǹkan téèyàn bá fi pamọ́ òun ni máa ń níyì. Ẹ ìwọ nìkan ni mo fẹ́ kó wá sọ́dọ̀ mi. Kódà má dágbére fún pòǹbọ̀.
Ẹ
Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ fún ọ.
Ok, mo ti gbọ́. Ẹ màá wá rí yín lọ́la.
Ti lọ káàdì kan, a máa retí ẹ.
Ok ma, ẹ ṣé gan ma. All right. Baby.
Kí ló dé tó múra?
Nǹkan tí mo ní kí wọ́n sọ fún ẹ náà nìyẹn. Ọ̀rẹ́ mi Abdullahi tí mo sọ fún ẹ bá wà lórí ìdí kan. Ó pè mí sìn páwọn bíbí yẹn ti wà pẹ̀lú òun pé kí n máa bọ̀ kí n kàn yọjú síbẹ̀.
Ó sọ fún mi pé ó jáde lẹ́yìn náà.
Mi inú mọ̀ tẹ́lẹ̀ náà. Òjijì ló kàn dédé pè mí. But baby, mi ní pẹ́. You know me now.
Ọ̀ṣọ́.
Ṣé ti rí yẹn? Èmi lè ní jẹ́ bí ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Mo jẹ́rìí. O kì í fi ti bí yẹn, o kì í fi ṣe rárá.
Mi ò ṣe rẹ̀ o.
Ah, I know. But mi ní lójú wa náà lọ. Tó bá dẹ̀ ti rí pé mo pẹ́ jù, you can call me.
Ah, fún mi rí lọ́wọ́ mi. Àìpẹ́ tí jẹ́. Ah, Dàpọ̀. Báwo ni?
Mo fi Ọlọ́run bàbá ẹ o.
Kí ló ń ṣe Dàpọ̀? Ṣó bá yàn jà níbi tó ti ń bọ̀ ni? Tó bá tiẹ̀ bá yàn jà náà, kí wàá ní tèmi? Dàpọ̀! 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 Kí mo ṣe rí? Bó ṣe bí ìwọ ni mò ń bá sọ̀rọ̀, Dàpọ̀. Látijọ́ tó ti jáde nínú ilé tó sọ fún mi pé òun lọ business meeting pẹ̀lú Abdullahi ló ti change. Jọ fún mi lẹ́ excuse fún attitude ẹ̀ yìí.
O fẹ́ mọ̀? Dára sí mi. O fẹ́ mọ̀ dín nǹkan tó ń ṣe mí pẹ̀lú ẹ̀ àbí? Fine. Mo rí pé ìwò lójú tì.
Ah ah.
Ojú ò tiẹ̀, ara ò rìn ẹ̀, ìrìn ẹsẹ̀ tó gbé sẹ́sẹ̀ yìí kò dẹ̀ padà. Tó bá wá lójú tì máa jẹ́ kó mọ̀ lé ni. O notice pé láti jẹta tí mo ti wọnú ilé yìí, tó bá dáná mi ò jẹ. Tó bá sùn sí ẹ̀gbẹ́ mi lórí bẹ́ẹ̀dì, so notice pé máa ń wá sí pálọ̀ wá sùn ni. Tó bá bá mi sọ̀rọ̀ pé kí n fún ẹ ní reply. Ó yẹ kó o ti mọ ibi tí mò ń lọ. Ó yẹ kó o mọ̀ pé ẹni tá a bá ń bá sọ̀rọ̀ tẹ́lẹ̀, tá a bá dédé bá sọ̀rọ̀ mọ́ fúnra ara ẹ láti fura. Dára sí mi. Mi ò fẹ́ ẹ mọ́, mi ì like ẹ mọ́.
Ah ah.
Mi ò nífẹ̀ẹ́ ẹ mọ́ rárá. Gbogbo nǹkan tó ń wù mí lára ẹ pátápátá pátápátá tí mo rí tí mo fẹ́ lára ẹ, ó ti tán lọ́kàn mi. Kò jù bẹ́ẹ̀ lọ.
Èmi sùwọ̀ kémi fi lélẹ̀ fún ẹ. Dàpọ̀, what man in the world will wake up one day and tell his wife to leave for no reason? Gbogbo nǹkan tí wọ́n rí lára tèmi ó ti rùn sí wọ́n ti sùn ó rújú á rújú kò ṣe ní rújú gbà tó ti kó sáṣọ òṣì tó ti kó sẹ́gẹ̀ẹ́ búnjọ yẹn tó ló lọ business ti pẹ̀lú àtúnlẹ̀ ibẹ̀ lára tí ń fún mi sí ẹ̀. Tẹ́ bá ti gbé àwọn ṣiṣẹ́ onípàǹgbẹ́ kan fún yín tẹ́ ti gbé sẹ́gbẹ̀ẹ́ báyìí, mo mọ̀ kí wà táwọn ọ̀rẹ́ bá lẹ̀ lọ lọ́jọ́ yẹn ẹ lọ mú tì mí. Wọ́n ti wá gbé sisi pẹlẹbẹ kan tiẹ̀, wọ́n ti fún ẹ pọ́ngilá, ìyẹn ló ń dùn mọ́ ẹlẹ́ni tó ń la lọ́wọ́ àbí wọ́n sọ pé mi ti sú wọ́. Wọ́n bí ẹ dá o, àjọ lẹ̀pọ̀ àjọ rò pọ̀ ní till death do us part ni nínú ilé.
Mo mọ̀ pé ó máa ṣagídí. Mo jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ tí yẹn ò bá bí ẹ. I have another option for you. Máa jáde lọ sí. Máa lọ mẹ́wòó mi. Máa dẹ̀ lọ, máa lo 3 months ní hotel. Mi ò ní wálé. Mo mọ̀ pé láàárín ìgbà yẹn wàá ti tún èrò ara ẹ̀ pa. Gbogbo ẹrù tó bá kó nulẹ̀ yìí, wàá lè kó wàá gbalé àwọn tó bí ẹ lọ.
Dàpọ̀! Ah, ẹ má gbà mí.
Mo máa ń pọ̀rọ̀ yìí lówó, máa ń lárọ́nù mọ́ mi lọ́wọ́. Dàpọ̀! Dàpọ̀!
Ẹ̀gbọ́n mi, ìyàwó yín ti ń pè mí for the past few days lórí phone, tó ti ń complain báwọn kankan ṣẹlẹ̀ nínú ilé. Èyí tí máa lọ sọ́fíìsì, máa ní tí máa ti close, máa débi by immediately. Ẹ̀gbọ́n mi, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan?
Ọ̀tún Látúnjì. Sórí ó máa ń happen gbà mí tí èèyàn máa rí nǹkan tó wù tó dẹ̀ máa fowó ara ẹ̀ rà. Bí a kò máa gbélé pẹ̀lú ẹ̀. Àbí ká fi sample bóyá oúnjẹ tí èèyàn máa ń jẹ sínú. Sọ nǹkan máa ń tó time kan tó bá jẹ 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 tó bá sú ẹ, wàá kàn decide pé o fẹ́ jẹ mọ́ kó ti sú ẹ. Bọ́ irú oúnjẹ yẹn tó bá mọ̀ wọn ara ẹ̀ tó dẹ̀ lójú tì, ibi tí wọ́n bá ti ń tà, ó yẹ kán gbé jìnnà síbi tí èèyàn bá wà ní. Tátẹ́gùn bá fẹ́ sílẹ̀ tó bá pẹ́ tó bá yá, ó ṣe é ṣe kó jẹ́ pé ó máa wù ẹ́ nígbà yẹn padà, wàá ṣẹ̀ṣẹ̀ tó máa wá lọ. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Dárasími ṣe jẹ́ sí mi. Fúnra mi ni mo pè é, mo ní ó ti sú mi, òun gangan ti sú mi, mi ò nífẹ̀ẹ́ mọ́. Kó kàn fún mi ní time díẹ̀, kó fún mi ní space. Mi ò dẹ̀ sọ fún no no no, màá máa ronú bẹ́ẹ̀ yẹn o. Mi ò sọ pé mo kọ̀ sílẹ̀ àbí mi ò fẹ́ mọ́. Tó bá kàn lọ fúngbà díẹ̀, ìgbàkigbà tó bá yá, tó bá wù mí, mo lè consider ìgbà yẹn tí màá dẹ̀ pé padà. But for now, no way.
Ah, ẹ̀gbọ́n mi, nǹkan tẹ́ ń sọ yìí ò add up. Báwo lẹ ṣe máa fìyàwó yín wé oúnjẹ tẹ máa ń jẹ oúnjẹ kan? Ṣé ẹ̀yin ò mọ̀ pé for better for worse ni marriage ni? Ẹ̀yin tẹ rí yàn tẹ fẹ́ yàn sílé, ẹ wá sọ pé oúnjẹ kan ń wù yín jẹ, ìkan ti sú yín. Ẹ wò, ẹ wò. The fact pé bóyá our flashing family wa yóò mí pé bóyá fàwọ̀rajà ni wa. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán sọ wá lẹ́nu. Mo fẹ́ kẹ́ wo bí ta ti jáde. Àbálò kan báyìí lọ́wọ́ àwọn òbí wa. Wọ́n dẹ̀ máa ń sọ pé ẹṣin iwájú báyìí ni tẹ̀yìn máa ń wò sáré. Decision tẹ take yìí, èmi fẹ́ kẹ́ reverse ẹ o, kò kí n ṣe decision tó dáa. Ẹ jọ̀ọ́, ẹ wo ọlá ìfẹ́ tẹ ní sí wọn láti ìgbà tẹ ti kọ́kọ́ meet wọn. Ẹ wo ọlá ìfẹ́ yẹn kẹ́ fi revive ẹ gbogbo nǹkan tẹ sọ pé ó ti sú yín, kẹ́ fi revive ẹ padà, kẹ́ bẹ̀rẹ̀ sí máa nífẹ̀ẹ́ wọn padà. Ẹ jọ̀ọ́.
Okay, o fẹ́ kí n change decision mi?
Ah, decision yẹn is not actually the best. So ẹ máa ní láti reverse ẹ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo fẹ́ kí ẹ fi ọlá ìfẹ́ tẹ ní sí àwọn òbí wa, kẹ́ fi hàn sí àwọn náà. Ẹ jọ̀ọ́.
Kò sí wàhálà. Mi ò lè kọ̀rọ̀ sí ẹ lẹ́nu. Má ṣe nǹkan tó fẹ́. Àmọ́ ní ìbéèrè kan tí mo fẹ́ bi ẹ́. Inú mi á dùn tó bá lè dá mi lóhùn.
Of course, ẹ bi mí.
Ṣé tí n bá kú lọ́la, ṣé kò lè dùn ẹ́?
Ah, Ọlọ́run má jẹ́ ká rí, Ọlọ́run má ká rí.
Tí mi ò bá ti wá ní dùn tí mo bá kú, jẹ́ kí Dárasími máa lọ lé àwọn ìyá tó bí lọ́mọ.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, you're just working out. Ẹ jẹ́ ká trash case yìí now.
Uncle Túnjí. Ṣe rí nǹkan tí mo sọ nípa ẹ̀gbọ́n yín? Ṣé pé ó ti lójú mi ń ta tí mi fi wọn mọ́ rárá báyìí? Wọ́n ti ń gbọ́mọ fún ni. Àwọn ọ̀rẹ́ ẹ̀ ti ń gbọ́mọ fún ni. Dàpọ̀ òṣòro mọ̀ tó bá ti rí nǹkan tuntun tó ń gbé jọ.
Ẹ wò, madam, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Èmi mọ ẹ̀gbọ́n mi dáadáa o. Kò dẹ̀ kí n ṣe oníṣìnà. Tí nǹkan kan bá ń ṣe wọ́n, definitely kò kí n ṣọ̀rọ̀ obìnrin kankan. Ẹ fọkàn yín balẹ̀. Ní agbára Ọlọ́run, we will surely get to the bottom of this issue. Ọ̀rọ̀ yìí máa níyànjú.
Ẹ ṣeun.
Máa bá wọn sọ̀rọ̀ níbi tí wọ́n máa ti ń gbọ́.
Dára sí mi. Mo tẹ́ fàdà ara lẹ̀. Sóò ní lọlé lọ dáná fọ́kọ ẹ̀ ní òtí ẹ̀ ṣe bí ẹ tó fẹ́ lọlé rárá.
Màámi, ẹ wò, mi kàn sọ fún yín lẹ́ẹ̀kan nígbà tí mo wọlé ni o. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ ṣoúnjẹ fún mi kí n jẹun kí n yó torí mi ti jẹun láti jẹta. Inú mi ò dùn. Ẹ wò, bàbá yìí ti ní kí n má padà wálé mọ́ lóun ò ṣe mọ́. Ẹ wò, wọ́n wá sí alẹ́ mi ẹ̀ lára step mi kàn sọ fún yín.
Ẹ́ kí ló ṣẹlẹ̀ tó ní ọmọ padà wà mọ́?
Màámi, mi mọ̀ nǹkan tí mo ṣe fún sẹ́mi ṣẹ̀dá pọ̀ lọ.
Àbí Dàpọ̀ kan náà? Tí èsì pé nǹkan tí ń ṣe orí Dàpọ̀. Ní Dàpọ̀ tẹ́mi mú bí ọmọ tó yẹ pé kò sí nǹkan tí ń lè sọ fún un tó sì ní àwọn ọ̀rọ̀ lákan tí mo ṣàlàyé fún un. Àná mi, àlejò láwọn gbà yìí o, kí n jíjẹ kí n mú mu.
Ah, mummy ẹ wá sí yọ. Ah, okay.
Kí ló dé ọ̀nba mi jà ní?
Mo ti fẹ́ máa jáde tẹ́lẹ̀ gan, torí mo ṣe jẹun tán ni. Èmi àtọ̀rẹ́ mi fẹ́ débi kan. Mo ṣe wá rí kọ́ ìgbà ìwọ̀n àwọn pé ah, mo láti tètè dọ́dọ̀ yìí. Mo kàn sọ fún mi pé kán máa ní sùn máa bá wọn.
Mo ṣe pọ́n mi lé Ọlọ́run pọ́n wọn náà ni. Ọládàpọ̀,
Ma,
ó ní àwọn nǹkan kan tí mo fi pamọ́ fún un látijọ́.
èèwọ̀,
Bẹ́ẹ̀ ni, ó ní èèwọ̀ kan tí mo fẹ́ kó o mọ̀, torí ẹ̀ mo ṣe rán ni pé o. Ṣé bí bá wá sọ ìwọ̀ náà fún ọ, ṣó lè ṣe?
máa try ma.
Orí ọmọ mi dára sí mi tó ń wò ó. Ẹni tí ó bá sọkọ rẹ̀ yóò múra gan o. Toró fẹ́ràn oorun.
Dára sí mi.
Bẹ́ẹ̀ ni.
Mummy, dára sí mi máa ń sùn dáadáa. Ó máa ń sùn débi pé tá a bá máa jí láàárọ̀ bóyá bíi 7 or 7:30, 8. Èmi máa kọ́kọ́ jí. Kò ní tí jí, èmi máa tún lọ jí fúnra mi. Mo dára sí mi máa ń sùn, àbí mo bìlì pé kò tún lè sùn jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ọládàpọ̀,
Máa
irú oorun tèmi sọ kọ́ nù o. Oorun tèmi sọ oorun ìbálòpọ̀ ni o.
ìbálòpọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ mi, ìbálòpọ̀ láàárín ọkọ àtaya bí. Ọmọ yẹn ló kéré jù níwájú Olúwa. Mo ń sojúṣe mi dédé gẹ́gẹ́ bíi pé Ọlọ́run dá mi pé gẹ́gẹ́ bí ọkọ. Mi ò expect pé Dárasími lè pè é lẹ́yìn pé mi ò ṣe déédéé, torí pé àsìkò tó fẹ́ ni mò ń fún un. Ó dẹ̀ jẹ́ kí n mọ̀ pé òun wà okay.
O ò ṣe nǹkan kan. O ò ṣe nǹkan kan. Sórí dára sí mi tó ń wò yìí. Ẹni tí ó bá sọkọ dára sí mi onítọ̀hún yóò múra gidi o. Dára sí mi iṣẹ́ ni téèyàn kí mọ́lẹ̀ bí ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta tí ó sọ pé mo ti táyàwó mi lọ́rùn o. Tó ṣe bí ẹ̀mẹ́wàá ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún tó mọ kángun, tó bá fi ẹsẹ̀ báyìí tó jù sí Bàrígà, ó wà mú kejì, ó bá jù sóyìnbó, ó wà ṣiṣẹ́ náà kára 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 kára. Dára sí mi ò gba jẹ̀gẹ̀jẹ̀gẹ̀ tó ń ṣe yìí o. Kó o mọ owó dára sí mi tó ń wò. Ọkọ àkọ́kọ́ tó kọ́kọ́ fẹ́ nítorí ó kú òǹbẹ́ ni. Ó tún fọ́kọ ẹlẹ́ẹ̀kejì, kínní náà ni ló mú kú òǹbẹ́ o. Ó ò bá ṣe dáadáa tó ò tẹ̀ dára sí mi lọ́rùn, má jẹ́ tó dára sí mi yóò mọ mú nǹkan mọ́ ọ láǹtà o. Àmọ́ mo sì wá fẹ́ kó tó wá fọ̀dọ̀ ẹ lè. Torí ẹ̀ mo ṣe ní kí n pè ọ́ kí n ṣàlàyé fún ọ. Ṣó lè ṣe é? Ọládàpọ̀, ṣó lè ṣiṣẹ́ tó gbà yìí?
Ma, ma try.
Ó ṣe kárakára.
Ma gbìyànjú.
Bó bá jóògùn òyìnbó ni, kó o máa lò ó, kó o sì tún fi tàwọn tiwantiwa náà kó o tún fi kún un, kó o ṣe àgbo gidi, jẹ̀dí ọ̀pá ẹ̀yà fún àtọ̀ gidi. Ó ní tètè ṣàlàyé fún ọ.
Mami, mami, kí ló dé tẹ ka ẹjọ́ tó tó yẹ? Kí ló dé tẹ ń ṣe owó tó wúrò tó tó yẹ, mami? Ṣé mo pẹ́ ti sọ̀rọ̀ yín dẹ̀jẹ̀ báyìí? Kí ló dé tẹ ń kà bí ẹ̀jẹ̀, mami? Ẹ ṣe máa sọ orúkọ bẹ́ẹ̀ fọ́kọ mi.
Kò lè dáa náà ni.
Kíkí ni lè dá?
Iná ìsìsì ọmọ gbọ́dọ̀ jóyàn lẹ́ẹ̀mejì. Okú òbí ta kọ̀kọ́, kínní náà lọ dálẹ̀. Okú òbí tẹ̀ kejì, kínní tà ń sọ yìí náà ni ló jẹ́ ìṣàlàyé kó lè mọ ibi tí ó kó lè mọ̀nà tí ó gbà mú ọ ni.
Mami, ṣé inú yín wá ló yẹ kan ti gbọ́? Ṣé ó yẹ kó jẹ́ ìyá ìyàwó ló máa sọ̀rọ̀ àṣírí bẹ́ẹ̀ ń pa ọmọ ẹ̀?
Òun ò sí ọ kó lè dáa ni mo fẹ́ kó o mọ̀ sí kiri ni o.
Ẹ má worry, ẹ ṣé mo dúpẹ́ ibi tẹ́ bá yé mi jẹ́ dé, ó ti tó báyìí. Èmi á mọ bí ṣe máa tún ìrìn àjò ayé mi ṣe. Máa mọ bí ṣe máa mọ́nà mi pọ̀, máa padà lọ bí ọkọ mi kọ́ ló ń jẹ́ kó gbọ́. Torí títẹ̀ ti fẹnu tú jáde yìí, kọ́ ló ń jẹ́ kó gbọ́ sí mi lẹ́nu ní báyìí.
Kò sí nǹkan tó ṣe mí tí wọ́n yẹjú ẹ̀ náà ni. N ó kí fóònù mọ́lẹ̀ ní ìsìn, n ó pè tí ọmọ bọ̀ kí ni? Fúnra rẹ̀ ní ọ̀fẹ́ sáré rẹ̀ wá tí ó wà bí ọ̀ tí ó mọ kó mi. Fúnra.
Ẹ tún máa bá mi tún bá sọ, ẹ ṣé mo dúpẹ́ màmí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́ màmí, ẹ ṣọ́lé ayé yín, ẹ kí mi náà ṣọ́ tèmi, ẹ má dà sọ́rọ̀ mi mọ́. Ṣé ti gbọ́? Ẹ má pe ọkọ mi mọ́ o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, máa lọ yanjú ẹ, kọ́ ló ń jẹ́ ìrìn yanjú ni. Ìtẹ̀sọ́nù gbótó wòró tẹ̀ ṣe mẹ́nà, ó ti tó màmí, ẹ má dà sọ́rọ̀ mi mọ́.
Kí ẹ ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Màmí, ẹ má dà sọ́rọ̀ mi o, ẹ má dà sọ́rọ̀ mi o. Tẹ́ ẹ bá fẹ́ múra yín lẹ́jẹ̀ ládùúgbò, ẹ má dà sọ́rọ̀ mi o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín o, màá bínú sí yín o. Ẹ má dà sọ́rọ̀ mi mọ́ o.
Ó máa ń pè mí lájẹ̀ ni. N ó pè fúnra ẹ̀ ní ọ̀wà bíi tí ọ̀wà bí o. Kí ni bá kí mọ̀ ń pè mí lájẹ̀ mọ̀ gbà mí ẹ dákun, ṣé wòròwòrò lè tí mo sọ yìí ni? Ebi kò fi dáa náà ni kò mọ̀ di pé yóò tún kó kú òun bẹ́ẹ̀. Èyí ẹ mọ̀ gbà mí mọ̀ ń pè mí lájọ́ lóní wòròwòrò ni mẹ́gbọ́.
Hey, how are you?
I've been looking for you everywhere.
Yeah, so if you don't want. Come on. That's my princess. How are you?
Daddy.
Yeah, sit down.
I've been looking for you all over. Mi mọ̀ pé bíbá ilẹ̀ wà.
Nígbà tí mo wà jàre, ṣé mo ṣe wà ní bedroom yẹn. Though TV wà rẹ̀, mo kàn rí pé èmi nìkan mo ń dáwọ́, mo wà bored. Okay, let me just come here and continue watching.
Daddy, boredom yẹn gangan mo ṣe wá bá yín sọ̀rọ̀ nsìn. Yes, Daddy, you can't keep doing this. Of course she was. Gbogbo èèyàn ló mọ̀ pé ikú mọ̀mísí ó dùn yín. Daddy, but then we have to move on. We need to. Daddy, mo need yín kẹ́ wá like a smaller wife tó máa máa tọ́jú yín, tó máa máa tọ́jú ilé, tẹ́jọ́ máa máa advice ara yín. Do you understand what I'm saying, Daddy? Please.
Mo understand nǹkan tó ń sọ bẹ́ẹ̀, kò easy bí wọ́n ṣe ń sọ yẹn náà. It's a thing tí mi ò lè ṣe náà. Bringing somebody, another woman into this house. Báwo ni o ṣe ní máa fún wọn ní problem? Because gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, I must confess, èmi àti màmá ẹ̀ lájọ ṣe wàhálà ẹ̀. Tí bá fẹ́ obìnrin ní ìdí ẹ̀ sìn, kò ní jẹ́ kó jẹ́ ọlá tí màmá ẹ̀ fi sílẹ̀. Torí a máa fi ìpè bóyá èmi ni mo ní, èmi mo ní. Meanwhile, èmi àti ìyá ẹ̀ lájọ ṣe wàhálà ẹ̀. That is one.
I know that.
Another one ni pé ṣe ló máa dàbí pé mo betray màmá ẹ̀.
No, Daddy. I'm a pé betray wọn now.
Bẹ̀tẹ̀ mi mọ̀ lọ́kàn mi pé mo betray ẹ̀ nìyẹn.
No, but this is my wish. I am your daughter. Do this for me, Daddy.
Kò sí nǹkan tó fẹ́ kí n ṣe tí mi ò ní ṣe. But eléyìí, yeah. I love your mom.
I know.
No, I can't betray her.
I love her too. She's my mother.
Hello? I can't do it.
Daddy.
Alámipọ̀sí. No, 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 dìde, dìde. How are you?
Fine, sir.
Daddy ẹ ńkọ́?
Oh, wow. Torí daddy náà mo ṣe ní kí n wá rí yín o.
Kí ló ṣe daddy ẹ?
Kò sí, but ẹ̀yin àgbà náà lè máa ń sọ pé aṣọ tó bá kọ̀gùn ségun là ń pè ń jẹ́pẹ̀. Mo need kẹ́ bá mi bá daddy sọ̀rọ̀ ní sir. Mi like bọ́n ṣe ń dá wà, tán ṣe ń wà lonely. Kó ń ṣe gbogbo ìgbà ni màá máa wà nílé. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin àti wọn lẹ close jù. Kò sí nǹkan tẹ́ máa bá wọn sọ tán ní gbọ́ sí yín lẹ́nu. Mo ti try láti bá wọn sọ̀rọ̀, but wọn ò really dá mi lóhùn. Mo fẹ́ kí daddy fẹ́yàwó tán jọ máa máa wà nínú ilé so that wọn ò ní wà lonely, tó máa máa advice ara wọn, tó máa máa tọ́jú wọn, sóúnjẹ fún wọn tí mi bá sí nílé, tó máa máa care fún wọn.
Ọlámipọ̀sí. Kí ni nǹkan tó rò débi kí daddy ẹ fẹ́ yàwó? Ṣé o mọ degree ọ̀rọ̀ tó ń sọ yìí ṣá? Mi ò mọ nǹkan tó rò. Mi ò mọ bóyá wọ́n dẹ̀ bẹ́ẹ̀ sọ ni. But Ọlámipọ̀sí, kí daddy ẹ kó fẹ́ ìyàwó tuntun. Ṣé o mọ daddy ẹ náà kì í ṣe pé kò wù láti fẹ́ ìyàwó tuntun. But gbogbo wa la mọ irúfẹ́ tí daddy ẹ àti mummy ẹ tán ní síra wọn kó tó di pé mummy lọ síbi tí àgbà ń rè. But nítorí ìfẹ́ yẹn àti ìfẹ́ tó ní sí ẹ ni ò jẹ́ kó fẹ́ ìyàwó látijọ́ ẹ̀. But bó ṣe wá rò yìí, tó dẹ̀ jẹ́ pé àtọkàn ẹ ló ti wá. Fine, fine. Tèmi bá rí, màá bá sọ.
Thank you so much, sir. Ẹ ṣé gan, sir.
Ló wá ń pòwe níwájú mi.
Ah, ẹ má bínú, sir.
Ta ló fòwe sí ẹ lẹ́nu?
Ẹwà èdè náà ni à ń kọ́ díẹ̀díẹ̀.
Láàmì pọ̀ sí i. Ọmọ àná rèé o.
Yẹ kó máa tó jẹ ní club yìí o. Ẹ̀hẹ́, captain, tí máa délé, màá kàn sọ fún àwọn ọmọ mi, màá take excuse pé mo fẹ́ jáde.
Bàbá. Okay, sir.
Màá wá lọ síbi búkà ìjẹta àbí ìjẹrin yẹn tó ń ta lọ yẹn láti jẹ àwọn làwà.
Ok, bàbá, owó ẹ fẹ́ jẹ àmàlà sà. Ẹ sàmì tó wá ní jẹ́ ká lọ síbẹ̀ yẹn sà. Ó níbì kan tí mo ẹ̀sẹ̀ gẹ́ẹ̀tì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ìyá yẹn tinú odó ni wọ́n máa ń pè.
Wow.
Àmàlà yẹn máa ń gbóná fẹlifẹli ní bàbá.
Irọ́ ńlá.
Tẹ bá fẹ́ gbádùn ẹ̀, tí wọ́n bá ti bu àmàlà yẹn sà, ẹ má jẹ́ kán bọ̀bẹ̀ separate sà. Ẹ jẹ́ kán bu àbùlà lé lórí gbẹ̀gìrì àtẹwédú.
Wow.
Àbàbà ẹ máa gbádùn ẹ̀ o, ògúnfe wọn bẹ̀.
Ah. Ó ti yẹ dúró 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 dúró.
Ọkọ̀ ọjà kẹta wí yìí o.
Ọmọ yìí dá o.
Ẹ jẹ́ páàkì wọn lẹ́ báyìí sà.
Ok. Ah. Obìnrin dá síbẹ̀ o.
Ẹ kàn wá bẹ̀ sà. Ó sẹ̀.
Ṣé ìwọ̀n ní sọ pé olùyẹ̀ ń ṣe ṣìnà báyìí?
Bàbá lójú bá pa sí.
Ẹ tá a bá sọ fún ni o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Yeah. Oh, my Betty.
Daddy.
How are you?
Welcome, sir.
Mm-hmm. How are you?
Fine. I got some.
This is Darasimi, okay?
Okay.
Yeah.
Ah.
Yeah. You requested for a stepmother.
Yes, I did.
I have given you a stepmother.
Whoa! Are you serious? Oh, wow.
Olamiposi.
Welcome to our home.
Sure.
It's so beautiful.
You love her?
Yes.
Yeah, trust your father now.
And so, welcome to our home. Kí ni jíjẹ, kí ni mímu?
Anything tẹ́ bá fẹ́ wọn.
No, anything tó bá fẹ́ ni kò sọ. She will prepare it.
Oh, she's so gentle.
Gbogbo nǹkan tó bá wù ẹ́ ni kò sọ.
Ẹ má worry. Anything tẹ́ bá fẹ́, I'm ready for you today. Má say anything.
Sit down, sit down, please.
Oh, wow.
Ah, jẹ́ kò tiẹ̀.
Oh, I'm coming.
Okay.
Oh my God.
You just relax. This is home. This is delicious. Good. I love it. I love it.
Ṣé kí n máa yọ?
Oh, ẹ má worry. Yes, mo wà okay.
Ah, Láàrin. Anyway, mo understand feelings ẹ. Ẹ ṣé ọ̀nà wa rí i pé kò dá kóbìnrin máa wà nù life ọkùnrin.
Ó dáa. Ó dà, èmi náà rí nǹkan tí mo ti miss látìgbà tí ìyá yìí ti kú.
Orí gbogbo iṣẹ́ tárábìnrin wa ń ṣe ń sìn.
Mo rí, mo rí, mo rí.
Mo I can see it now.
Ọlọ́run ló ní kí n gbọ́ sí ẹ lẹ́nu.
Ah, ó ti wá dùn bẹ́ẹ̀ sìn.
Ayọ̀! Èmi rò pé kí èèyàn abstain, kí èèyàn tiẹ̀ kúrò láìfẹ́ èèyàn.
Ah, irọ́. Láì.
Mo wá rí i pé kò dáa.
Anyway, ọ̀rẹ́ mi, gbogbo èyí tó ti bàjẹ́ àní rírú ẹ̀ mọ́.
Àmín,
Gbogbo nǹkan tó dẹ̀ ń dùn sí kò ní dìbàjẹ́.
àmín o, àmín o, àmín o,
Lágbára Ọlọ́run, time tí ìyàwó ẹ wà wọlé, wàá mọ̀ sówó jù bẹ́ẹ̀ lọ, wàá mọ̀ sọ́lá, wàá mọ̀ sí àlàáfíà.
àmín o,
Ah! Gbogbo ètò dẹ̀ ti lọ tẹ́lẹ̀, Ọlọ́run ò ní jẹ́ ká rírú ẹ̀ mọ́.
àmín. Ah, kó ná máa tún kú mọ́ ẹ lórí, kó má ní í ṣe lèèyàn fi wọ́n ṣòwò.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ni o. Ah, àmín o.
Eléyìí á bẹ́ẹ̀ kalẹ̀. Báwo ni ti South Africa náà?
Ẹ ṣé mo pé ìgbà tí mo dé mo sọ fún ẹ nǹkan tí mo bá bọ̀ now, so I have to go back. I have to go back. I want to schedule another meeting. Ṣé mo pé àwọn òyìnbó tó wà láàárín àwọn blacks lọ yẹn, mi ì mọ ọ̀rọ̀ tèmi, ọ̀rọ̀ tiwa ń tètè ń yé wọn àbí tá a bá so màá padà lọ. But mo sure pé this time around I sort it out. But then ó ṣe jẹ́ ká jọ lọ. Ṣé you understand? I know, mo mọ̀ pé èyí tí wọn náà fẹ́ handle bíbá ìwà ọbẹ̀, jẹ́ ká jọ lọ. So tá a bá túnjọ dé, àtúnjọ handle ti bíbá yìí.
Má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ láre. Ìwọ lọ sọ́hùn, at least ó ti níbi tó bá dé. Kémi fẹsẹ̀ múlẹ̀ ńlé, anything tó bá fẹ́ happen bí kí wọ́n.
Ṣebí nǹkan tí a bá bá wọn sọ lọ́ọ̀ náà máa transport wà lé náà.
Ẹ má jẹ́ kí àwa méjèèjì kan máa kó ra wa lẹ́sẹ̀.
Mo ti gbọ́, take your time, mo ti gbọ́. Tí ẹ ló máa ń yé ẹ.
Làrúzẹ̀.
Ṣèbí inú báàgì yẹn ni mo lọ.
Bẹ́ẹ̀ni, wọ́n ti kó gbogbo ẹ̀ sí. Ẹ daddy, ẹ má wàá fojú wa sọ́nà o, tó ra máa mú sí i.
Mi ò jẹ́ fojú yín sọ́nà náà. In fact, mi ò gbọ́dọ̀ lò ju one week, 7 days.
Okay.
But Daddy, I'll miss you.
Ah, èmi wá ń kọ́.
I'll miss you ladies too. I'm gonna miss two of you. Ladies. Maybe good, eh?
Bẹ́ẹ̀ni.
All right.
Ah, captain, ṣé we're ready?
Yes, sir.
Yeah. Wow. You take care of step one. You must. Okay.
I know.
You just have to. Ẹ ṣílẹ̀kùn.
Àlejò ńlá mo gbà yìí o. Ẹ kí mo wá fi ṣe lálejò bá torí tó mú yìí kò tí tẹ́ mi lọ́rùn.
Ẹ wo, big sis, mo ti wà okay pẹ̀lú eléyìí. The only thing tí mo kàn fẹ́ béèrè ni pé, ṣé chief ṣáà ń tọ́jú yín dáadáa ṣá?
Irú obvious question wo nìyẹn? Ṣé bẹ́ẹ̀ mi ṣe rí tẹ́lẹ̀ lélẹ̀? Orí mi tí mo jókòó tí mo fẹ́ ra gàdé sí orí chair báyìí tún bẹ̀rẹ̀ pé ṣé ń tọ́jú mi. Ó ṣáà máa bá mi gbàdúrà kọ́ lọ́ọ́ fọmọ alálùbáríkà sáàrin mi àti Jeff.
Àmín, àmín sis, ọmọ alálùbáríkà lọ́lọ́run máa fún yín. Á fún yín lọ́kùnrin àbíró, á fún yín lóbìnrin àbíyè lágbára Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà, a máa bá yín kó wọn nínú ilé yìí.
Ṣé gan-an.
But sis, ọjọ́ wo lẹ ti gbúròó mummy gbẹ̀yìn?
Èmi ò gbúrò wọn.
Ah.
Kí ló dé? Kí n pè wọ́n kó tó wá bá bí ìjẹ́ fún mi. Ṣé gbogbo ẹ̀ ṣàjòjì sí ẹ? Ṣé bó mọ gbogbo ọmọ pa gbogbo ẹ̀ náà? Àmì lè pe wọn kán wà láyé wọn kí n náà wà láyé wọn.
Sis, ẹ wò ó, ẹ jẹ́ ká gbàgbé past o. Ẹ jẹ́ ká fi past, ẹ jẹ́ ká filẹ̀ sí past. Ẹ jẹ́ ká gbàgbé nǹkan tí mummy ṣe. Ṣé mímọ̀ ṣe yín ni gbogbo bẹ́ẹ̀ ṣe wà yìí? Ẹ wò, ẹ wà nínú ilé ọlá, ojú yín dán, ẹ wà okay. Ẹ wò, ẹ jẹ́ ká forgive mummy gbogbo nǹkan tó ti lọ yẹn. Ẹ jẹ́ ká fi fákì lọ. Ẹ jẹ́ kó lọ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́.
Mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ. Màá ronú sí i. Àmọ́ kí ló fẹ́ jẹ náà? Torí tó gbé sọ́wọ́ tó mú yóò tẹ́ mi lọ́rùn. Èní ìtọ́jà wá kí mi mú láti tẹ́ ẹ lọ́rùn. Kí ló fẹ́ jẹ?
Ẹ wò ó, mo tiẹ̀ ṣe wà okay báyìí ná. Ẹ jẹ́ kí n ṣe máa mẹ́lẹ̀.
Oṣù. Ó dà. Ṣó máa lọ fún patí àwọn Bídèmí?
Àmọ́ má lọ o, sis, tẹ bá ti ní kó yá báyìí.
Ó yá, ó yá, ó yá. Àjọ lè Èkìtì ni o. Ọ̀rọ̀ ẹ̀kún dájú bẹ́ẹ̀ sọ̀yìn náà ló dà. Àá, ẹ kúkú wà lálàáfíà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Wọ́n bá dàrọ̀, wọ́n wà ní àwọn àtàlẹ̀ nínú àṣàlẹ̀ ìsàlẹ̀. Máa jíṣẹ́, máa jíṣẹ́. Iye ọkọ mi. Daddy ní kí n máa kí yín, ọ̀nà máa dé next week. Àmọ́ mo ní kí wọ́n béèrè pé kí ni ká jẹ lálẹ́.
Jọ̀ọ́, madam, ṣé mo béèrè oúnjẹ lọ́wọ́ ẹ̀ nítorí Ọlọ́run? Àbí mo sọ fún ẹ pé ebi ń pa mí? Kí ló há ẹ lẹ́nu? This is my father's house. I'm sure you know that. So tẹ́bi bá ń pa mí, n máa wọ kitchen lọ.
Pọ̀ sí, kí ló ṣẹlẹ̀? Kí la gbé, kí ló ń ju? Mo ju táyà, ojú rim.
Ohun tọ́wọ́ mi bá ni mo jù. Ó dẹ̀ pé ó ti mọ̀. Inú ilé yìí kò yẹ rárá rárá. Àmọ́rún yìí, òjò dáńgbẹ́rù lọ̀rọ̀ irun yìí máa ń padà jẹ́.
Ọlá mi pọ̀ sí.
Yes.
Èmi. Wá, kí ló ń ṣe wọ̀mọ̀ yìí? Ọwọ́ tó máa lè fún ìyá ẹ̀ tó kú, máa ní kó fi wọ̀ mí.
Eh?
Bẹ́ẹ̀ni.
Don't you ever mention my mother.
Wo, ó yá wèrè tó mi o, mi kàn mọ́ ṣálẹ̀ ni o.
Èmi kò gbádùn.
Àánú ẹ bá jẹ kí bàbá ẹ tó dé, máa lè gbé lọ sọ́sítù. Níwọ̀n ọmọ wèrè yìí, mo lọ sí ẹ.
Wá nà mí.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ̀yin olóòórùn.
Ẹ̀yin ẹ má.
Jọ kó sì lọ o, jẹ́ bá ọmọ wèrè yìí sọ̀rọ̀ yìí.
Ọmọ yìí nídìí ọ̀rọ̀ wọn gbéra lọ kékeré, yẹ́ ò gbéra lọ́rẹ́, kò gbàgbó rárá. Ògùn náà kò ṣoṣo ni ẹ o, máa ṣeré létí omi o.
Kí ló fẹ́ ṣe fún mi? What can you do to me?
Tí bá mú ẹ, máa rí ẹ pàṣọ mi ni o, wàá ṣubú dànù sínú omi ni o.
What can you do? Ó tó bẹ́ẹ̀.
Ìyá ẹ̀ ò lè jogún lẹ́yìn, bẹ́ẹ̀ ni mo sọ, àjọmájò kò ṣì sínú lẹ́yìn wọ́n mo ṣì jàtìjàtì, kó ṣì kó lọ́nà fún mi. Ẹ̀yin wèrè gbogbo tí mo gbà sílẹ̀.
Hey.
Ọmọ òṣì.
Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ gbọ́ anything látẹnu yín.
Àní wọ́n kọ yín tẹ́lẹ̀ ni.
Just get out!
Ṣé ẹ gbọ́ pé ajá bí níjọra ni mo fẹ́.
Get out! Get out! Nonsense! Ẹ̀yin wèrè. Hey. Daddy, ẹ mọ̀ pé kò sí nǹkan tẹ́ ẹ rà fún mi tí mi appreciate. They are really lovely.
Hey, ìwé tí mo tiẹ̀ yà sí orí fóònù pé kó o choose nínú wọn, ìwọ ló sọ pé ò fẹ́ pé tó ní kí n má ra àwọn nǹkan.
Yeah, that's right. But then I have friends tó ń ta àwọn nǹkan yẹn. So I don't want you to waste money.
All right. But anytime tó bá ti rí tó bá fẹ́, let me know.
I trust you.
I'll give you the money.
Thank you.
All right. Okay.
Daddy, ẹ mú ní kí n wá sọ fún yín pé oúnjẹ ti ready.
Okay. Àbí ọ̀pọ̀ sílẹ̀ go and eat. Okay, please, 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 please.
Daddy, ṣé àwọn pé mi really like anything heavy. Yeah, I prefer something light. Mo dẹ̀ ti already order something very light from the fast food, so I'm fine.
Okay. All right.
Mm. Yes, Daddy. So, I'm okay. Just enjoy your meal.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ rọra jàre.
Ẹ pẹ̀lẹ́. Daddy, enjoy your meal.
Okay. All right, thank you.
Yeah.
Ẹ Daddy, ẹ jẹ́ káwa lọ jẹun.
Yes, yeah.
Ṣé mo pa àwọn ọmọ ọ̀sìn wọn kì í fẹ́ sanra púpọ̀, sọ wọn máa wọ́ọ̀chì kan wọn fẹ́ dàbí àwa.
Ṣé o tiẹ̀ gbọ́dọ̀ ní something like that?
Ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀. Nǹkan tó wọ́n lọ fẹ́ jẹ nìyẹn. Ẹ jẹ́ káwa lọ jẹun.
Let's go.
Ẹ má dára yín láàmú.
Ọ̀pọ̀ something like gbogbo wọn ní àǹfààní these days.
Yes.
Ọlá mi pọ̀ sí i.
Yes, Daddy.
Ọmọ agbọ́n má gbọ́n tán. Ọmọ àgọ̀ má gọ̀ jù. Ọmọ ẹkùn láàfin. Ọmọ alẹ́ téńté jọba. Ah, ó mọ bàbá tó ní o. Ṣé orí mo ṣe wà rí? Ọmọ ojú ni mí. Ah, mo mọ ojú gan-an. Àti kékeré làwọn òbí mi ti fi kọ́ mi pé tán bá fojú báyàn sọ̀rọ̀, ó yẹ kíyàn ti wá ìtumọ̀ sí kó dẹ̀ ṣe nǹkan, kíyàn dẹ̀ ṣe nǹkan tí wọ́n fẹ́ kíyàn ṣe, or kíyàn ṣe nǹkan tí wọ́n fẹ́ kíyàn ṣe.
Hmm. Okay.
Tí mo bá wà ní àárín ọ̀pọ̀ àgbàlagbà, táwọn òbí mi bá fẹ́ kí n kúrò ní àárín àgbàlagbà yẹn, ó ní ojú tán máa fún mi tí màá dẹ̀ kúrò. Màá mọ̀ pé wọ́n fẹ́ kí n wà láàárín wọn, so mo mọ ojú gan. Nígbà tí mò ń try láti sọ fún ẹ ni pé ó ní bí ìwọ àti ìyàwó mi ṣe máa ń ṣe síra yín tẹ́lẹ̀ tó dẹ̀ máa ń dùn mọ́ mi gan. Tí bá ti rẹ́yìn méjèèjì, inú mi máa ń dùn gan. Àmọ́ ó ní bẹ́ẹ̀ ṣe ń ṣe ń sìn tó ń bà mí nínú jẹ́. Mo mọ̀ pé nǹkan ò dán mọ́ránmọ́rán láàárín yín mọ́ bíi ti tẹ́lẹ̀. Nǹkan tó wá fà á lèmi fẹ́ kí ìwọ tó jọmọ mi kó sọ fún mi. Kí ni nǹkan náà tó ń ṣẹlẹ̀ tèmi ò mọ̀ tó hàn sí ìwọ fẹ́ kó sọ fún mi? Torí níjọ́ tí ó sọ fún mi pé oúnjẹ ti ready tí mo ní ọmọ mi jẹ́ ká lọ jẹun. Ìjọ́ yẹn ni mo mọ̀ pé ló jẹ́ kí n mọ̀ pé o kì í jẹ swallow, ó dẹ̀ máa ń jẹ swallow tẹ́lẹ̀. Kí ló dé tó jẹ́ ìjọ́ yẹn gangan gan ló fẹ́ jẹ swallow mọ́? Ìjọ́ yẹn ló decide pé ah, mo ti rán àwọn èèyàn kan ní eatery kan bá mi ra light food, light food tí mi ò rí ẹ kó o jẹ ordinarily. Kí ló fà á tó yí lò padà?
Oh,
Torí mo ti rí attitude ẹ̀, mo ti pé nǹkan kan ṣẹlẹ̀ tèmi ò mọ̀. You are my daughter.
I know.
Whatever it is, tell your father. Confide in me. Let me know.
Daddy, there's nothing wrong. Trust me, tẹ́nìtì bá ń ṣẹlẹ̀ láàárín mi àti stepmom.
I will be the first person to tell you.
Very good. So I want to gbọ́ lẹ́nu ẹ̀.
Bóyá swallow wù mí jẹ, and besides, gbogbo nǹkan tá à ń sọ yìí, àná náà ló ṣẹ̀ ṣẹlẹ̀ now. Daddy, you need to believe me. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀.
Mo mọ̀ ẹ́, mo mọ ọmọ tí mo bí, nǹkan kan ń ṣẹlẹ̀, sọ fún mi.
Nothing. Believe me.
Okay.
Ṣé Ọlámipọ̀sí náà ló ń wo gbogbo ìwà tó ń sọ yìí? Ṣé bóun ló ṣe okùnfà bó ṣe fẹ́ yàwó? Kí ló wá dé tí èpo ẹ̀pẹ́ wá di ohun àǹjírí? No, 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 no. Don't tell me that. But ìgbà wo wá ní gbogbo ìwà kátikàti wá dé sí? Anyway, Lanre, nǹkan tèmi máa sọ fún ẹ ni pé mo fẹ́ kó rántí ìfẹ́ tó wà láàárín ìwọ àti màmá ọmọdé. So mi ò ní fẹ́ kó ṣìwàwù sí i. Màá pè é, màá ní kó wá rí mi. Màá dẹ̀ bá a sọ èyí tó ń jẹ́ tòótọ́ ọ̀rọ̀. Ṣé o ti gbọ́? No, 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 no. Ìwọ ṣáà máa pàrọwà sáwọn méjèèjì lọ́kàn. Kò sí problem gan-an, màá rí ẹ títí ìrọ̀lẹ́.
Sister, ṣé kò sí tó yọ yín kúrò lọ́wọ́ báyìí?
Uh-uh. Ṣojú mi lè báyìí, kò sí nǹkan kan.
Nǹkan wà ń bẹ̀ because ojú tí mo ń wò yìí, ó ti yàtọ̀ sójú tí mo ti mọ̀ tẹ́lẹ̀.
Ẹ wò ó, ẹ má yọra yín lẹ́nu, mo wà okay. Daddy ńkọ́?
Àwọn wà nílé, wọ́n ń bọ̀.
Okay. Daddy.
How are you?
Ẹ sir.
How are you? Jókòó, jókòó, jókòó.
Fine, sir.
Ẹ wá wọlé nígbà.
Kẹ́tù lọ, mo ṣáàjẹ́ kí n rí.
Marry you later. Sure.
How are you?
I'm fine, sir.
Ah, you looking good.
Ẹ ṣé, Daddy.
Ọlámipọ̀sí.
Sir.
Àwọn nǹkan tí mò ń gbọ́ nípa ẹ̀ nínú ilé yín bẹ̀ yẹn, I'm not happy. I'm not happy with it. Mo rántí pé ìwọ ló sọ fún wa yìí pé o fẹ́ kí daddy ẹ fẹ́ yàwó. Daddy ẹ wá fẹ́ yàwó tán. Ìyàwó ọ̀hún wá di ẹni àǹjírí, ẹni àǹjíkò, tó jẹ́ pé ojoojúmọ́ ní gbọ́n mi sí omi ò tó. Kí ni nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá rọ ọwọ́?
Daddy, kò rí bẹ́ẹ̀, but ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé aṣekúpa ọkọ ni ìyàwó tí daddy mi fẹ́ sílẹ̀?
Àṣekúpọkọ. Báwo ni ìyàwó daddy ẹ ṣe jẹ́ àṣekúpọkọ?
Ṣé rí ìyàwó ilé tó bá ti ń yan àlè, tí ò bá para ẹ̀, ó máa pa ọkọ tó fẹ́ sílẹ̀. And I don't want my daddy to die young because I still love him.
I still don't get you. Ṣé o ká nǹkan tí ò dá mọ́ lọ́wọ́ ni? Àbí o ká mọ́ bí ìwà àbàjẹ́ kan?
Ṣé rí, Daddy, ọ̀rọ̀ pọ̀ ń bẹ.
Ẹ báwo tiẹ̀ lè ọ̀rọ̀ oil and gas tí o sọ, báwo la ṣe máa ṣe?
Ọ̀rọ̀ yẹn, ṣé.
Captain, your park.
Okay, sir.
Mo fẹ́ sáré ní small meeting pẹ̀lú ọ̀rẹ́ mi. Alright. No, you go down. Ṣe. Ẹ ṣé, pẹ̀lẹ́. A máa tó lọ síbi tó ti máa jẹun.
Oil and gas lé bọ́lẹ̀ ni o.
Ó yé mi, ó yé mi ibi tó sọ di gan, ó yé mi.
Good.
Láre.
Yes.
Sórí, wọ́n ní ewúrẹ́ tó sáwọ ìsọ̀ aláwo ni. Ẹ̀sọ́ la máa fi lè jáde.
Yes, bẹ́ẹ̀.
Ọmọ ẹ obìnrin ló wá bá mi nílé.
Yes.
Ó dẹ̀ sọ ẹ̀dùn ọkàn ẹ̀ fún mi.
Ọlámipọ̀sí.
Yes.
Kí ló ní mo ṣe?
Ah, wo nǹkan tó sọ pé ó ṣe. Kò tẹ́ ń ṣe wọ́n ló sọ pé ó ṣe nǹkan kan. Olórí burúkú driver yìí ló sọ pé òun rí pẹ̀lú ìyàwó ẹ̀.
Captain.
Captain kan náà.
Captain yìí.
Òun.
No, no.
Láàrin. Níbo ló wà lọ? Àgọ́ kì í ṣòro bí èwe.
No. Ló jẹ́ jẹ́.
Èmi tí mi ò jẹ́ ká sọ́nu ilé, ó máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni o. Ó máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Eléyìí.
O ò tí ì mú.
Eléyìí.
Láre, ibi mi ò fẹ́ kó mú bí mo fẹ́ kó mú lọ́rùn ọwọ́ gangan ni.
Ah,
Ìyẹn ni òfin nílé bọ̀. Ṣebí yíyá lásán làwa ṣe ń sọ yìí. Ìwọ fúnra ẹ máa mú. Akuri driver ni. Òun àti ìyàwó ẹ̀.
Èmi mi ò mọ̀, mo kàn rí pé ọmọ mi ó ń ṣe gbọ̀nkú gbọ̀nkú sí ìyàwó mi, mi ò mọ ohun tó fà á.
Nǹkan tó fà gangan nìyẹn.
Reason lélẹ̀.
Nǹkan tó fà nìyẹn. Nǹkan tó fà nìyẹn o. So, but mi ò fẹ́ kó fún lára rárá. Ó ti yẹ.
No, ó ti sọ, ó ní kí n má mú báyìí, kí n mú báyìí.
Ah, má. Ọrùn ọwọ́ ni kò ti mú.
Èmi àwa mú lọ́rùn ọ̀wọ́.
Bẹ́ẹ̀ni. Ibi tó ti máa get òótọ́ ọ̀rọ̀ nìyẹn.
Ah, yé, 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 yé.
Ẹ́, wo bó ṣe ń wò. Ṣé o rí pé lè pààyàn?
Olórí burúkú. Abẹ́rẹ́ bó ṣe ń ṣe.
Ó dẹ̀ òun ló ń wẹ̀ kiri.
Ó dẹ̀ ń ṣojú fúrúfúrú.
Ah ah. Èèyàn lè.
Afẹ́niláyà ò dẹ̀ lè fojú rẹ̀ wo ni o.
Bẹ́ẹ̀ni. Ó lè gbé ẹ kọlu trailer ńjọ́ kan.
I'm telling you.
Ó lè gbé ẹ kọlu trailer. Ẹ́, lọ́mọdé yìí, wò.
Ah, ó tún yan.
Oúnjẹ. Ọ̀. Ah, nǹkan tó máa pẹ́ ló ra wọlé.
Ikọ́ ló máa pa ẹ́. Ikọ́ yẹn ló máa pa ẹ́. Ah, ìwọ.
Ah, ó lè bọ́nú ẹ̀.
Ṣé wàá yẹ pé èèyàn ò kọ́ jàjà?
Ah, eléyìí, eléyìí. Ẹ́.
Àdìsá, ìdí tí mo ṣe ní kò park mọ́tò ní kí mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ṣó ń gbọ́ mi?
Mo ń gbọ́.
Wo eré tá a ṣe lọ́jọ́ sí ó ti dánmọ́. Kí ni kí ló wá lẹ́nu? Kí ni?
Ah! Òrógò tèmi bá mi báyìí. Ah! Ah! Àkóbá lẹ ṣe fún mi, àkóbá lẹ ṣe fún mi síbí mo dẹ̀ sọ fún yín jọ́ kìíní àná mo sọ fún yín.
Kò gbẹnu sọ́hún jàre, kò gbẹnu sọ́hún jàre. Ta ló sọ fún mi pé kó wá fàdà ọmọ fóun? Ṣé mo sọ fún mi pé bàbá ọmọ mi sọnù mo wà ní? Mo kàn ní kí n fi tó ẹ létí ni gẹ́gẹ́ bí biological father ọmọ náà. Àmọ́ kò sí tó kàn ẹ́ pẹ̀lú ọmọ mi o, ò rọ ọmọ mi rí o. Ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọmọ mi o, Àdìsá.
Ah!
Mo kàn fi tó ẹ létí ni o.
Ṣé tó bá yẹ ọmọ, ṣé ọmọ wa ní padà mọ bàbá ẹ̀ ni? Ọmọ máa pa.
Bàbá òṣìwò lọmọ wá kiri. Ṣé ọmọ sọ fún mi pé tó ń bá dàgbà òun mọ ẹni tí bàbá òun jẹ ni? Ṣé ó sọ fún mi pé chief ti kú ni?
Ṣé bẹ́ẹ̀ mi ni mo lọ mọ́?
Are you mad? No, really, are you crazy?
Sorry. Sorry.
Ṣó fẹ́ fi iṣẹ́ ṣòfò ni?
Mm-mm. Ah. Ṣé mo lè béèrè béèrè?
Kí ni?
Ṣé kí n béèrè béèrè? Òrìtá yìí náà tẹ̀ bá fẹ́ fàyàn mọ́ra, ó ní irú ojú tẹ máa lò fún yàn. Tí nǹkan bá jábọ́ láàárín yàn tán lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ lẹ́ máa hate èèyàn.
Béèrè nǹkan tó bá fẹ́ béèrè jàre, mi rojọ́.
Kò sówó lọ́wọ́ mi o. Kò sówó lọ́wọ́ mi o.
Àdìsá, rí ò pé rárá.
So torí nǹkan tí mo sáré sọ́nsìn ló ti di pé kò sówó lọ́wọ́ ẹ̀. O tún fẹ́ ta ọmọ. Ṣòrí pé ò ní tìjú. O tún fẹ́ ta ọmọ. Torí pé mo sọ̀rọ̀ àṣírí nsìn, o ti sáré béèrè owó.
Kò í ṣe bẹ́ẹ̀.
Mo ti gbọ́ kó gbẹ́nu sọ̀hún ní ṣò máa fún ẹ.
Ọ̀túnla mo fẹ́ gbà o.
Ó dáa, mo ti gbọ́. Níṣó.
Ní dídí aago 12.
Àdìsá, you mad? Níṣó jọ. Ó 12 kan aago 9 dáadáa.
Àǹtí, ẹ ti ń gbọ̀n. Ẹ ti ń gbọ̀n, àǹtí, ẹ má lọ máa gbọ̀n tẹ́ bá délé o. Hey, ẹ wò bí mo ṣe sọ fún yín yẹn pé ká ṣe yẹn, bẹ́ẹ̀ ni kẹ́ ṣe ṣe tẹ́ bá délé. Ẹ study ọkọ yín dáadáa. Ẹ wá ọjọ́ tí inú wọn bá ń dùn, tẹ́ ti rí pé inú wọn ń dùn gan, kẹ́ gbé ọ̀rọ̀ yẹn báyìí, kẹ́ gbé kà wọ́n láyà. Mo mọ̀ kó máa gbà wọlé. Ẹ má gbọ̀n o.
Màá ṣe bó ṣe sọ yẹn, màá try.
Kẹ́ take care, má tún máa pè yín.
Hey, my sweetheart.
Darling.
How are you?
Ekule. Fine, thank you.
How was your Good.
Fine. Ẹ wo, mo ní surprise kan fún yín.
Ah, surprise. Ah, let's have it.
Ẹ̀ka.
Ah, letter for me. Ta ló kọ?
Ẹ̀yin ẹ wò náà.
Ta ló send letter sí mi? Oh,
I'm 8 weeks gone.
8 weeks. Sweetheart, you're pregnant. Olóyún. Oh no, God, this is good. Ṣé fẹ́ gbọ́? I'm gonna celebrate it. Ah, it's gonna be a big celebration.
Interesting.
Ah, no, no, this is good. Ah, how do I start? Okay, wait. Wait for me, just wait, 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 wait.
Here you go. Jewelry ni mo máa fẹ́ o. Jewelry.
Oh, so sweetheart, huh? Do is this. So
Okay.
I will show you so many items, then you just pick the ones you want and
Ẹ jẹ́ ká lọ straight sí jewelry.
There are so many items tí mo ti store síbí báyìí. I open them, then you pick the ones you want. Then
Ẹ wo olóyè, mi fẹ́ shoe or bags o. I have enough for now.
no, mo sọ pé ṣé wọ́n pọ̀, so èyí tó bá wùn ẹ́ ló kàn máa pick.
Ẹ jewelry ni mo fẹ́.
Okay, just pick anyone.
Ìdí tí mo ṣe ní kò park mọ́tò pé kí mo fẹ́ bẹ̀rẹ̀ sọ̀rọ̀. Ṣó ń gbọ́ mi?
Mo ń gbọ́.
Wo eré tá a ṣe lọ́jọ́ sí ó ti dánmọ́. Kí ni kí ló wáyé lẹ́nu? Kí ni?
Ah! Òrógò tèmi bá mi báyìí. Ah! Ah! Àkóbá lẹ ṣe fún mi. Àkóbá lẹ ṣe fún mi. Síbí mo dẹ̀ sọ fún yín jọ́ kìíní àná mo sọ fún yín.
Kò gbẹnu sọ́hun jàre, kò gbẹnu sọ́hun jàre. Ta ló sọ fún mi pé kó wá fàdà ọmọ fóun? Ṣé mo sọ fún mi pé bàbá ọmọ mi sọ̀rọ̀ mo wà ní?
Ah!
Mo kàn ní kí n fi tó ẹ létí ni gẹ́gẹ́ bí biological father ọmọ náà. Àmọ́ kò sí tó kàn ẹ́ pẹ̀lú ọmọ mi o. Ò rọ ọmọ mi rí o. Ò ní nǹkan kan ṣe pẹ̀lú ọmọ mi o, Àdìsá.
Ah!
Mo kàn fi tó ẹ létí ni o.
Ṣé tó bá yẹ ọmọ, ṣé ọmọ wa ní padà mọ bàbá ẹ̀ ni? Ọmọ máa pa.
Bàbá òṣìwò lọmọ wá kiri. Ṣé ọmọ sọ fún mi pé tó ń bá dàgbà òun mọ ẹni tí bàbá òun jẹ ni? Ṣé sọ fún mi pé chief ti kú ni?
Ṣé bẹ́ẹ̀ mi ni mo lọ mọ́?
Are you mad? No, really, are you crazy?
Sorry. Sorry.
Ṣó fẹ́ fi iṣẹ́ ṣòfò ni?
Mm-mm. Ah! Ṣé mo lè béèrè béèrè?
Kí ni?
Ṣé kí n béèrè béèrè? Ìtẹ́yìn náà tẹ̀ bá fẹ́ fàyàn mọ́ra, ó ní irú ojú tẹ máa lò fún yàn. Tí nǹkan bá jábọ́ láàrin yàn tán lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ lẹ́ máa hate èèyàn.
Béèrè nǹkan tó bá fẹ́ béèrè jàre, mi rojọ́.
Ṣòwò lọ́wọ́ mi o. Ṣòwò lọ́wọ́ mi o.
Àdìsá, orí ò pé rárá. So torí nǹkan tí mo sáré sọ́nsìn ló ti di pé kò sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀. O tún fẹ́ ta ọmọ. Ṣé o rí pé ò ní tìjú? O tún fẹ́ ta ọmọ. Torí pé mo sọ̀rọ̀ àṣírí nsìn, o ti sáré béèrè owó.
Kò í ṣe bẹ́ẹ̀.
Mo ti gbọ́ kó gbẹ́nu sọ̀rọ̀ ní ṣò máa fún ẹ.
Ọ̀túnla mo fẹ́ gbà o.
Ó dáa, mo ti gbọ́. Níṣọ́.
Ní dédé aago 12.
Àdìsá, you mad? Níṣọ́ jọ́. Ó 12 kan aago 9 dáadáa.
Yes, sir. Yeah. Yes, sir. Yes. Come back here. Huh? Yes. Come back. Yeah. Wọ́n náà wọlé kó máa wo ní. No, no. Sit down and watch. Nǹkan yẹn ṣáà di méjì kú níbí yàn. Aha. Ayo. Yes. Where are you going? Yeah.
Mo fẹ́ lọ kírun mi sá.
Mo rántí pé nígbà tó máa wọnú ilé yìí, mi ò rò pé o kó ẹrù kankan wá. Gbogbo nǹkan tó ní nínú ilé pátá, èmi ni mo rà fún ẹ. So o ní nǹkan kan tó fẹ́ kó. Torí pé mi ò fẹ́ kó rìn ní hòhò, màá fi eléyìí tó wà lọ́rùn ẹ̀ yìí, màá fi sílẹ̀ fún ẹ kó lè wọ̀ jáde. Yeah. 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0. Idiots.
Bàbá, bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn.
Ọ̀dà, kò sí wàhálà. Tó bá rúni lójú, àbílẹ̀ léèrè.
Bàbá, gbogbo ohun tẹ́ ní ṣe ni mo ti ṣe tán.
Ọ̀dà, o ti ṣe gbogbo ẹ̀ tán.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀kàrí ẹbí tí mo wá rán tètè lọ bẹ̀. Kíákíá ni wọ́n rà ṣe sá. Ọ gbọ́dọ̀ pẹ́ o. Tó. Ifá olókun asọ̀rọ̀ dayọ̀. Atórí ẹni tí ò sunwọ̀n sí. Ìwọ láwo, àwọn láwo, èmi lọ̀gbẹ̀rì, wàá lògiri ta. Iwájú ọpọ́n ọgbọ́ o, ẹ̀yìn ọpọ́n ọgbọ́, olùmúlọ̀tún, ọlọ́kàn ló sì. Àárín ọpọ́n àtàwọn ọ̀run, wọ́n fi bí pèrèmọ́fòlòlò fọ́hùn. Bàbá fẹ́ mọ lójú àríran. Èyí tá a fẹ́ bàìbàì ní wò. Ire. Ọ̀yẹ̀kú, ọ̀yẹ̀kú méjì. Agbọ̀ngbọ̀n àwọn lóde Èdó, àgbà yàgìdì àwọn lóde Ìjẹ̀ṣà, ọkùnrin yàngìdì yàngìdì ni wọ́n ń tì láti pa. Adíá fún òyìnbẹ̀fún tí ó bulẹ̀ olúworoko. Wọ́n ní kó beégún lé, ó beégún lé, ẹbọ rẹ̀ òfin. Wọ́n ní kó bó sọ́jà, ó bó sọ́jà, ẹbọ rẹ̀ ò gbà. Wọ́n ní kó bọrí, ó bọrí, orí pa. Wọ́n ní kó bọlẹ̀, ó bọlẹ̀, ilẹ̀ dálu. Wọ́n ní kó bọ olúbọ̀bọ̀ tìrìbọ̀ bá bẹ́ bọ́. Ó lóun mọ̀ pé bàbá ẹni légún lé, òun mọ̀ pé ìyá ẹni ló sọ́jà, òun mórí lórí, òun mọ́lẹ̀ nílẹ̀, ṣùgbọ́n òun ọmọ olúbọ̀bọ̀ tìrìbọ̀ bá bẹ́ bọ́. Ǹjẹ́ kí là ń bọ́ nífẹ̀ẹ́ ẹnu ẹni, ẹnu là ń bọ́ nífẹ̀ẹ́ ẹnu ẹni. Kí là ń bọ́ nífẹ̀ẹ́ ẹnu ẹni, ẹnu là ń bọ́ nífẹ̀ẹ́ ẹnu ẹni. Kẹ́nu má pa mí, kọ́ má pẹ̀ràn mi, kí n má fẹsẹ̀ lẹ̀, kí n má lọ rè fẹnu kọ́. Èmi náà ń wò náà, mò ń wò pé something must be behind it. Bí ọba wà hiding ni, n ti ń ṣẹlẹ̀ ò ní máa ṣẹlẹ̀ sí ọ. Àmọ́ ńgbà tá a ti gbé fàjùlẹ̀ nísìn, n tó wà hiding gangan, ìfàtìjẹ́ yé mi.
Bàbá, ṣé mo fẹnu kàn bì kan ni?
Wo, Má jẹ́ kí n parọ́ fún ọ. Kòkòrò tí ń jẹ̀gbà, ìdí ìgbà ló wà o.
Bàbá, kò yé mi o.
Ọ̀dà, ìyá rẹ̀ òun ló wà ní gbogbo ohun tí ń ṣẹlẹ̀.
Mọ́mì mi ló ń ṣe mí. Ah, bàbá, ṣé mo dúpẹ́.
Ṣé mo pè ìyá rẹ̀ lájẹ́ ni? Àìgbá burú lẹ́nu abọ́ rẹ̀. Bàbá tiẹ̀ wàá gbá burú lẹ́nu abọ́ rẹ̀, kì í sẹ́nu èmi agbélédafá. Agbẹ́ ìkùlé mọ iye odò tó wù, èèwọ̀ òrìṣà. Ẹ máa farabalẹ̀ o. Sọ gbọ́ mi, bí n bá ní ìyá rẹ̀ ló wà ní ọ̀rọ̀ rẹ̀, kò túmọ̀ sí pé àjẹ́ ní ìyá rẹ̀ o.
Ẹ má bínú.
Farabalẹ̀, n tí ò yé ọ látọjọ́ tó ti pẹ́, òní ni ó yé ọ. Ọ̀yá, máa wò bí. Kangó kangó là gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là gbóhùn akèrègbè. Bọ́mọ owó bá ṣubú lura wọn, ohun òkèrè nífọ̀. Bọ́gbẹ̀rì bá fọ́jú, ọmọ awo a sì mú rìn kàràkà. Bẹ́jà ńlá bá sọ lómi àrílé omi, ìkọ̀ǹkọ̀ aṣọ lódò àrílé odò. Ọ̀yá, ọ̀yẹ̀là.
Ẹ mà, ẹ ká sọ mà, èmi Ládélé ni mà.
Ọládélé, báwo ni?
Ẹ rà mà. Actually, mo ti gbọ́ iṣẹ́ yín láti àárọ̀ kí n tó máa lọ bí iṣẹ́. But láàárọ̀ yẹn mò ń kánjú gan ni ò jẹ́ kí n lè yà. Bí mo ṣe wá ń darí bọ̀ sí mi ṣe ní kí n yà.
Ọládélé,
Má.
ọmọ dáadáa ni ó. Bó o kọjá nígbàgbà, ọmọ kéèyàn ni. Ó ní nǹkan tí mo fẹ́ sọ fún ọ tí mo fi ní kó o yọjú sí mi o. Ìyàwó rẹ ńkọ́?
Ó máa wà nílé. Actually, ó máa wà nílé torí mo fílẹ̀ sílé kí n tó jáde ni.
Ilé náà ni ó tiẹ̀ wá, kì í rè sí sẹ́ńtà. Inú ilé náà ni tí mọ́ ṣe. Sórí ìyàwó rẹ, níjọ náà pín tìjú. Kò sí tìjú kan báyìí tó lọ́n pín fún
Mummy mi understand yín mà.
ìyàwó rẹ.
Bẹ́ẹ̀ni.
Onínàbì.
No bí.
Ọmọ tí ń jẹ́ náà ni.
Rárá mà.
Sọ ọmọ tí ń jẹ́ sìnà. Wọ́n bá lọ onísìnà léèyàn kéèyàn máa ṣe sìnà káàkiri. Ó kọ ìyàwó rẹ nù.
Ẹ ṣe rí mummy, ẹ ṣe rí ìyàwó mi tẹ́ àwọn yẹn, ọmọ yín náà ló jẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mímí náà bí ọmọ. Bí mo ṣe gbọ́ oníṣẹ́ yín báyìí mo ní sáré máa bọ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mú mi gẹ́gẹ́ bí ọmọ. Ẹ jọ̀ọ́ mà, tó bá ṣẹ̀yìn, ẹ mọ̀ pé máa bá wí náà ṣáà ní tẹ́ bá ṣàlàyé fún mi. Bá ṣẹ̀yìn ẹ sọ fún mi mummy, máa bá wí, nǹkan tẹ́ ẹ̀ sọ ò yé mi.
Ọládélé, sórí tèmi bá sọ fún ọ, gbà pé bẹ́ẹ̀ ni o.
Mà.
Èmi ò mọ̀mọ́ ló mú o. Torí pé ọmọ gidi ní ọ̀làdúgbò, jẹ́jẹ́ rẹ ló ń lọ, wọn ò bọ́ bí o ti ń jàre. Bó o kọjá nígbàgbà, ẹ̀ ǹlẹ́ máa o, ẹ̀ ǹlẹ́ máa o. Ó sì ní kí n tètè pè ọ́ kí n jẹ́ ẹ sí i. Torí obìnrin tó bá gbégbá àsìnà láàárọ̀ kùtùkùtù báyìí tó gbégbá ànàbì, bí ò bá para rẹ̀ yóò pọ̀kọ. Èyí ò sì lè ládùúrú rẹ báyìí kó sọ pé òun ò fojú sunkún ẹ. Sọ̀rọ̀ àwọn ará àdúgbò wọ́n dá sojú bẹ́ẹ̀ ni wọ́n fi ń wò ọ́ o. Kò sẹ́ni tí ọmọ ìyàwó rẹ kó ní sìnà ni. Onínàbì ni. Àmẹ́mi ò fẹ́ kó o bàjá. Kí ló dé Ọládélé?
Ṣé ẹ̀kọ́ máa?
Ṣé ẹ tí mo sọ fún ọ náà lójú ọmọ ṣe báyìí?
Rárá mà, ó fẹ́ rẹ̀ mí, ó fẹ́ rẹ̀ mí, ó fẹ́ rẹ̀ mí láti fi ṣe.
Kò tó yún un. Bọ́ ọ bá ti délé, ìwọ pé kó o bá sọ̀rọ̀ kẹjọ sọ ní tùbínùbí ló bá tán. Gbogbo ará àdúgbò kò sẹ́ni tí o mọ̀. Kò sẹ́ni tí o mọ̀ tí ń bẹ lọ́wọ́ rẹ̀, kò ní ojú tì.
Tọ̀míwá! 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 Ó tiẹ̀ dá. Ó lè má tún sí ilé mẹ́. Ìta ń bí ló máa bẹ̀rù ẹ̀. Ó lè bá tèmi jẹ́. Mi ò láàárọ̀, mi ò lọ́sàn-án. Olórí burúkú obìnrin kan sọ fún mi pé ilé tẹ̀mí fọwọ́ ara tèmi dà.
Ọládélé ọkọ mi, kí ló dé? Ṣé àwọn travel náà rí mi lè lẹ́lẹ̀ yìí?
Ìwọ ló ń travel, ó ti sign out kúrò nílé, iṣẹ́ ti parí.
Meaning of that, kí ni mo ṣe?
Ṣó ti ya wèrè ṣá? Kí ni wo ò ṣe? Kí ló ò ṣe? Ókè dúró, kí n tó kúrò nílé ìṣègùn sọ fún mi kò wà lé.
Mo sáré lọ ọ̀rẹ́ mi nílé kejì ni.
Ẹ àṣírí ẹ ti wá tù. Ó tún sìn wọ́n lọ. Ó ti sìn wọ́n lọ, tiẹ̀ ti bàjẹ́. Gbogbo bó ṣe ń rún ẹ tó ń rún ẹ tó ń rún ẹ nínú kúrúnú ilé tèmi tèmi sọ owó ẹ gbogbo ẹ ni mo ti gbọ́.
Sórí ní àbógbó àti pé ta ló ń pòkò bànújẹ́ fún ẹ̀mí ìṣe nǹkan tó jọ bẹ́ẹ̀. Mo ti ń ṣòro bíbá yìí, ẹni kó kẹ́rù mi wọlé náà máa sọnù ilé.
Ó ya wèrè ṣá. Ó ti ya wèrè ṣá.
Mr. Ọládélé, ẹ take it easy, sir.
Ó ti ya wèrè ṣá.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ tẹ́ fi ń ná ìyàwó yín báyìí?
Tí yín ò ní bàjẹ́, olórí burúkú yìí ló fẹ́ bà tèmi jẹ́.
Lọ́nà wo?
Ẹ ṣe gan. Ǹjẹ́ mo wí pé wèrè yín yá lè mẹ́mi lára nu ilé yìí?
Ǹjẹ́ mo wí pé wọ́n ń rún ìyàwó tèmi, wọ́n ń rún ìyàwó tèmi, wọ́n ń yarun fún mọ́nu ilé tèmi sọ owó ẹ̀. Tí ìbá ìṣọpẹ́lọpẹ́ ìyá kélébé, ẹ wo ìyá tèmi ò bá tèèyàn jẹ́ rí. Kí lè máa parọ́ ọkùnrin nínú ilé yìí?
Ìyá kélébé ládùúgbò yìí ó ń lẹ gbàgbọ́, ó máa bá léyìn jẹ́ ni.
Ẹ má wulẹ̀ lọ jìnnà, ẹ má lọ jìnnà. Kò dìgbà tí ìyá kélébé bá sọ fún mi kí tó mọ nǹkan tó máa ṣe. Ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ ló wá sí ìmúṣẹ yìí. Wọ́n ti sọ fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ tipẹ́tipẹ́ kí n tó fẹ́.
Ẹ wo Mr. Ọládélé, ẹ jẹ́ kí n sọ tọ̀rọ̀ fún yín o. Ẹ má jẹ́ kí third party kó dà lé yín rú. Ẹ má fún third party láàyè.
Kí ló kèmí àti pátì kankan? Ṣé mi ṣe pátì ni? Ẹ fọ̀rọ̀ APC àbí PDP lẹ́ o. Ṣọ́ mi yẹn nìsín, márèjì mi, mi ò lè fẹ́ wèrè tó máa. Ẹ má yẹ kí n tàn yín o, ẹ má yẹ kí n tàn yín, ẹ máa lọ o, ẹ má lè jẹ́ kó máa lọ o. Ẹni tí wàá fẹ́ ṣán kúnú ẹ̀yin méjèèjì, ẹ má dá sí o.
Ọlọ́run ò ní jẹ́.
Máa lọ o. Máa fún ẹ gòkè.
Ẹ kúkú pa wọ́n. Ẹ kúkú pa wọ́n gbà.
Ọlọ́wọ́. Ṣùgbọ́n ìwọ ìyá kélébé, ìyá kélébé àbí kí ló ń pè é? Tó ṣe é fún mi tó lé mi kò ní ẹrù mi. Gbogbo àwọn ọmọ ẹ, lórí àwọn ọmọ tó mú ẹ, wọn ò ní rí ibùjókòó ayọ̀ jókòó sí. Tó bá ṣe wọlé ọkọ báyìí lọ́wọ́ máa jáde, àní wọn ò ní ní ibùjókòó ayọ̀. Rí mi lè dá mi gbèjà rí. Jẹ́ fún mi.
So ti wá rí báyìí.
Bàbá, ẹ jọ̀ọ́, kí wá lọ́nà àbáyọ gangan báyìí?
Ọ̀nà àbáyọ. Bàtà ìfẹ́ ò ní balẹ̀ kó má sọ̀rọ̀ àfi bó ní kí ọba gbọ́ fáníkà ló kù. Ọ̀rọ̀ rẹ̀ lé tutù. Ńgbà tá a bá wá parí ètùtù yìí tán, a wà lọ sóríta mẹ́ta lọ́gànjọ́ òru láago 1 òru.
Òru.
Bẹ́ẹ̀ni, ibẹ̀ la fọ ẹlẹ́dàá rẹ̀ sí. Bàbá wa fọ̀ tán, ọ̀tán nù. Bẹ́ẹ̀ni, gbogbo ègún tí ń dá ọ láàmú látọjọ́ tó ti pẹ́, ńgbà tá a bá wẹ gbogbo ẹ̀ sóríta tán, ọ̀tán nù. Ó di gbére, ó di kése nù, kò jù bẹ́ẹ̀ lọ.